Yeah.
Yeah. But a ní meeting pẹ̀lú àwọn Crown Consult Limited níjọ́ Wednesday yẹn náà.
Ọ̀sán nìyẹn náà, that's in the afternoon. 12.
Oh. I'm sorry, mo ti gbàgbé ní jàre.
Kí ló ń forí ẹ̀rọ? Yeah, calm down. Come on, lọ ṣe rẹ̀ léṣe. Can we go get something to eat? Time to really log on.
I'm thinking it's almost time to go. Tí bá délé, màá lọ jẹun because tí bá jẹ nǹkan kan tán sí, ìyàwó mi máa bá mi jà ni, so inú òde ní dùn pẹ̀lú mi.
That's true. Èmi náà ń darò. Tí n bá ní kí n lọ jẹun sí lóòótọ́, tí n bá máa fi délé, mi ò ní lè jẹun kankan mọ́. Ìyá ìdẹ̀ máa bínú pé òun ṣoúnjẹ mi ò jẹ. So I think I will follow your trend.
Yeah.
No wahala.
Òkìkí, báwo ni? Ṣé o ti ṣe correction yẹn tán?
Yeah. Okay.
Yeah, Ṣẹ́gun ńkọ́?
Ó wà ní ọ́fíìsì.
Okay, can you just tell him to send all of the documents to my mailbox?
Okay.
Immediately. Good. So, Benny, I think I'll go with what you said.
Okay.
So, kóníkálukú lọ lé lọ jẹun dẹ.
Okay.
Yeah, later. I gotta go. Yeah.
Hi, honey. Báwo ni? How are you? Báwo ni dé?
Oh, work, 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 as usual.
Ẹ̀lẹ́.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà nù yàrá.
Oh, that's good. Bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, mo bá wọn get gift bọ̀, so máa lọ gbé fún wọn sí.
Really?
Yes.
So, àwọn ọmọ ẹnìkan ló tún bá ra gift again? The same thing ló ṣe lánàá gbà tó dé, àwọn ọmọ ẹnìkan náà ló tún bá ra nǹkan wálé. Ṣé mi ò ṣèyàn ni?
Baby.
Oh, don't baby me.
Ṣó fẹ́ máa bá àwọn ọmọ ẹ jowú ni?
Of course, èmi ló wọ́kọ́ mọ̀ kó tó mọ àwọn ọmọ náà.
Oh, it's okay. Má worry. Tí má ti ń bọ̀ láti ibi iṣẹ́ ní ọ̀la, máa bẹ get àwọn gift tí ẹ bọ̀.
Is that a promise?
Yes.
Are you sure?
Yes.
Cross your heart. No, seriously.
Oh, bá mi set table. Ebi ń pa mí gan. And before that, jẹ́ n sáré gbé gift yẹn fún ẹ.
And before kémi tó set table, èmi àti ẹ̀ àjùjọ máa lọ gbé gift rà fáwọn ọmọ ẹ̀ àjọ lọ fún ẹ. So after you.
Okay.
So what happened at the office, just me?
Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ lórí accountant, then ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lè lọ tètè make proposal yẹn. Ṣé ẹ mọ̀ pé a ò ní tó a month mọ́? Tẹ́ bá ti wá ṣe proposal yẹn tán, ẹ jẹ́ kó ready by next week so that èmi náà lè go through ẹ̀, má lè ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe lórí ẹ̀. Ẹ ti gbọ́? Thank you very much. Ẹni tí mo fẹ́ sọ náà nìyẹn, you can go.
Èmi ti parí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe o, so gbogbo ìtókù dọ̀là.
Ah, báwo ló ṣe máa dọ̀là? Accountant ní kárí ńkọ́?
Àfi bí pé mo ti mọ̀ pé wọ́n máa tún rí fáwọn lọ sọ́dọ̀ accountant. Èmi dẹ̀ ti jẹ́ kó yé yẹn pé gbogbo ẹ̀ ti di ọ̀la nìyẹn.
Okay, èmi ní láti sort gbogbo àwọn files tó wà lórí table mi.
Okay.
Mo máa sọ ètò kúlẹ̀.
Okay.
Appreciate.
Thank you very much. Eh? I appreciate. I'm going to refund it as soon as possible. Yes.
Ẹ̀gbọ́n mi Lìgàlí.
Àbúrò mi Pàṣọdé.
Bọ̀dá mi Lìgàlí.
Àbúrò tọ̀dọ̀ mi Pàṣọdé. Ṣàlàfíà ni.
Mo wà okay, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Ìyàwó mi ní ẹ wá sí ọ̀dọ̀ wa lánàá.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ni mo ṣe ní kí wọ́n á wò yín lé ní sir.
Mo wá lánàá, wọ́n dẹ̀ lóògùn tó ṣe ni pé tó o bá ti sí nílé, èèyàn ò ní báyìí.
Ṣé kò wá sí, sir?
Ah, ó wà o, mo nídìí owó ni, mo fẹ́ ṣe business kan tó wà very urgent. Mo fẹ́ kó fún mi lówó yẹn.
Wow, ẹ fẹ́ ṣe business. That's very good. Bí èlò lẹ wá ní, sir?
Actually, 10,000 ni mo need. Tí n bá lè ti rí gbàm báyìí, ọwọ́ bá nìyẹn.
$10,000.
Bá ní ₦10,000 màá bí lọ́wọ́ tiẹ̀. ₦10,000, 10,000 náírà péré. Actually, 12,000 gangan mo need, ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan tó kó mi sìn, ó ti yá mi 2,000, tó náà bá lè fún mi 10 yẹn sí i.
Ọ wo wà gbélé gbọ́.
Bọ̀dá mi, irú business wo wá nìyẹn?
Ìyẹn mi ò lè sọ fún ẹ. Tó bá yídì fúnra rẹ̀ ló máa gbọ́. Ṣé tí ẹ bá ṣe ọbẹ̀ nínú ilé, ẹni tó wà ń ta máa gbóòórùn ẹ̀, ó yídì nìyẹn. Tó bá ti yídì báyìí fúnra ẹ ló máa mọ̀ pé ah, ọkùnrin ti kàn. No, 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 forget it, ó ti kàn.
Mo ń bọ̀ sọ.
Ṣe àbúrò mi Pàṣọdé, mi ò béèrè kan lọ́wọ́ ẹ̀kọ́ máa fún mi rí. Ah, I love you. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11. Ah, o stop ẹ lórí 10. Ó jẹ́rìí ẹ. O ṣe ojú òní tiẹ̀, mi ò ní disappoint ẹ. Mo rí wá sí kí n kàn lọ́yọ̀ kan sí kí n kàn fi gbọ́ kàdà kọ́ báyìí pé mo tún yọ ọ́nú owó business.
Ah, no, no, bọ̀dá mi. Màá máa fún yín níjọ́ mi sà.
Èmi ló jọ ó jẹ ti ṣe. Àbúrò mi Pàṣọdé.
Ẹ̀gbọ́n mi Lìgàlí.
Àbúrò tọ̀dọ̀ mi Pàṣọdé.
Ẹ̀gbọ́n mi Lìgàlí.
Tètè bá lọ, tètè bá lọ, tètè bá lọ, ojú òní tiẹ̀. Ṣáná sọ́kọ̀. Ṣáná sọ́kọ̀. Ọṣẹ́ o. Ọṣẹ́ o.
Ọ̀rẹ́ mi, ṣe fẹ́ gbọ́, ọkọ mi ò ní time fún mi, àwọn ọmọ ẹ̀ nìkan ló mọ̀.
Ọ̀rẹ́ mi, ó máa dúpẹ́ pé Ọlọ́run fún ẹ ní ọkọ bí ọkọ Òkìkí. Ọkọ ẹ̀ ń show love sáwọn ọmọ ẹ̀, òun complain. Níbi tí àwọn obìnrin tó wà ń ta ti ń complain pé ọkọ àwọn ò wà responsible. Ó máa dúpẹ́ pé kò dá ẹ dá ìwà tàwọn ọmọ ẹ̀. Ah, èèyàn ló ń kó Òkìkí. Tí n bá rí irú ọkọ Òkìkí yẹn, máa dúpẹ́.
Bóyá nǹkan tí mò ń sọ, bóyá kò yé ẹ dáadáa. Àní gbogbo attention ọkọ mi, orí àwọn ọmọ ẹ̀ ló wà. Kò tí ẹ̀ ń wojú mi, àwọn ọmọ ẹ̀, everything about him is just his children.
O ní ìdásí complain. Uncle Òkìkí.
Okay, how are you?
Ẹ ká sọ ṣé wàá pa.
Àdúpẹ́. Yeah. Báwo ni?
Wọ́n wà òkè, báwo ni dé?
Oh, fine. Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà lókè, wọ́n wà ní yàrá.
Oh, I will see you guys soon. Ẹ jẹ́ n sáré yọjú sí wọn.
All right.
You see? Did you just see what happened? Sorry. Eh? Sorry, bó ṣe hug me. Tipátipá ló fi hug me. Tipátipá ló fi peck me bẹ́ẹ̀ ni pé mo jẹ́ stranger. Did you see it? Eh? Sorry, bó ṣe rush lọ sókè tó lọ sí yàrá àwọn ọmọ ẹ̀ tó fẹ́ lọ ra àwọn ọmọ ẹ̀. This is so unfair.
Dára sí mi.
Èèyàn lèmi náà náà.
Kí ló expect? Ah, èèyàn ní bọ̀dá yẹn o. Irú ẹ̀ báyìí ni mo tọrọ lọ́wọ́ Ọlọ́run. Èèyàn ní bọ̀dá yẹn.
Bóyá nǹkan tí mò ń sọ yìí.
Dára sí mi. Èèyàn ló ń kú Òkìkí o. Ó jẹ́ faramọ́ tiẹ̀, faramọ́ ọkọ ẹ̀.
Òwú lásán ní ṣá. Baby, ṣé o mọ̀ pé ó ṣẹ̀ mí ṣá?
Kí ni mo ṣe?
Kí ló dé tó jẹ́ kí n rán àwọn ọmọ mi kan tó lọ school? At least wàá tẹ̀ jẹ́ kí n fojú mi rí wọn kan tó lọ.
Ṣé nǹkan tí mo fi ṣe nìyí? Anyway o, bàbá àwọn ọmọ ẹ̀, school bus wá, gbà tí school bus wá, ó tẹ̀ hàn títí títí because your children were still eating. Nígbà tí mo dẹ̀ rí pọ́n parí oúnjẹ wọn, mo ní kí wọ́n lọ join school bus kó má delay ẹ̀. So má bínú.
Okay. Honey, èmi ti fẹ́ máa lọ ibiṣẹ́ o.
Ó ti fẹ́ máa lọ. No, ò lè lọ́nà, jẹ́ kí serve oúnjẹ. Oúnjẹ tí mò ń sè ti jiná, ó wọ̀ kó kí serve ẹnìkan náà ni.
Oh, ó rí pé mo ti late, màá jẹ́ tí má ti dé. Ṣùgbọ́n.
Come back here. Ṣé ó ní peck mi ni? Tó bá lè já àwọn ọmọ ẹni wà má peck mi.
Okay.
Ṣé mo ṣe máa peck mi nìyẹn ni, babe? Babe.
I'm fine. Not bad, not bad. Ah ah. Àwa máa manage ẹ̀ ń bí báyìí.
Management. Ọ̀gá ńlá gan náà manage.
Ẹ̀yin tẹ́ wà l'Ábùjá lẹ́ ń jẹ gbogbo ẹ̀. Happy birthday kẹ̀. Today is not my birthday o.
Ó ṣì dọ̀tún la Saturday ni.
Ah, so Saturday ni birthday alákọ̀ọ́rí tí ò sọ fún wa.
Can you imagine? Really?
Dábàá gbọ́n sí.
Ó tiẹ̀ ṣe tó rántí, I really appreciate. And meanwhile, birthday gift mi kò fi ránṣẹ́ o.
Àwọn náà present wa ń bí báyìí.
I trust you. Okay. Yeah, èmi náà tún máa pè é. Thanks very much.
Oh, Saturday ni birthday.
Ó yà mí lẹ́nu o. Ṣé tá bá gbọ́ lórí fóònù sí àní mọ̀ pé òun celebrate birthday Saturday.
So where's the party taking place?
Èmi ò máa ṣe party kankan. Mo kàn fẹ́ wà nílé pẹ̀lú àwọn family mi kí n celebrate ẹ̀ kí gbogbo wa, that's all.
Ìyẹn ò stop àwa láti má wà, a máa wà. Ìjọ gangan ló fẹ́ celebrate ẹ̀ gangan?
Saturday, of course.
Oh my God. O dẹ̀ mọ̀ kí mi lọ sí assignment.
Oh,
Anyway, kò sí wàhálà. Happy birthday in advance.
Thank you.
Yeah, happy birthday in advance. Anyway, opportunity fún èmi àti ìyàwó mi láti wá fi hàn mọ́lé mi. So I'm gonna come with her. Àbí ẹ invite àwọn ará àta ni?
Yeah, sure. I'll be very happy.
Tí ẹ̀yin bá ń ṣe birthday party yín ní your Saturday, àwa náà máa communicate pẹ̀lú yín lórí phone, so àwa lè máa mọ bó ṣe ń lọ, àbí?
Okay, no problem.
Tá a bá dẹ̀ wá padà dé, àwa náà lè wá present gift wa.
Ìyẹn ló ṣe kókó jù, gift yẹn ló ṣe kókó.
Ọ̀gbẹ́ni, lẹ́tà yẹn kọ́, how far you to draft it?
Oh, ah, sure, of course.
Can I have it?
Yeah.
Quotation àwọn kan tá a máa need nínú ilé nìyẹn.
Okay. Kí ló ń tèmi pẹ̀lú gbogbo eléyìí, kí ló mú fún mi sí? Ìgbà ìwọ náà ló máa lọ yanjú ẹ̀ lọ́ra and then do what that is necessary.
Mo ní kí n fi hàn ẹ́ náà ni.
Good, good to go.
Baby, gown tó rà fún mi last yẹn mo máa wọ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ lọ́la.
The red gown?
Yes.
Oh no, that's too much. That's too much. Shori, àwa nìkan ni guests don't expect. So you don't need to dress all that good for that party, really.
But I still have to look good for you.
I appreciate the fact that you want to look good for me, but o tún gbọ́dọ̀ múra ju ní nǹkan lọ. Kọ́ má lọ rò pé wọ́n ló ń ṣe birthday.
Okay.
Good.
Okay.
Come here. Go on. And hey, oúnjẹ tó ń sè ńkọ́?
Ó ti fẹ́ jiná.
Oh, good. Great.
Hello? Oh, ẹ ti fẹ́ débi. That's good. See you guys soon. Honey?
Babe, the table is set already.
Oh, the table is set already. Jọ ṣáà make sure pé everything is set. Torí wọ́n ti fẹ́ débi báyìí o. In fact, sórí.
In fact, you need to calm down. Mo mọ̀ pé èní ni birthday ẹ, babe, and you're really excited. Don't worry, you need to calm down. Table is set, food is ready, so everything is okay. I'm just gonna pamper you today, okay?
Okay, má worry. Let me help you.
It's fine. I got it.
Let me
There's someone at the door. There's someone at the door.
Come in.
Yeah.
Hey.
Hi.
You're welcome.
Thank you. Great. Meet my woman, Abolore.
Olamide, meet my wife, Darasimi.
Oh, great.
Nice to meet you.
My pleasure.
Nice to meet you, madam. Nice to meet you.
Pleasure.
Great. Wow. It's good to be here.
Yeah. You're welcome. The dining is set already.
Yeah. So please join us, please.
Join us, please.
I mean, why are you not eating?
I'm fine. I just lost my appetite.
Really?
Yes.
Ní wọ́n tó ti dánú pé tó bá débi gbogbo oúnjẹ tó oúnjẹ ló máa jẹ. All of a sudden you lost your appetite.
Àǹtí, ṣé kìí ṣe pé bóyá ẹ̀ ń bá wa jà?
No, mi ò bínú.
Àbí ká fún yín ní fruit juice?
No, thank you. I don't want juice.
Or some wine?
Wine? No, I'm okay.
Or do you want some alcohol? Maybe.
No, thank you. Thank you very much.
You should taste this food. So, ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Yeah.
Like,
Really funny.
Yeah. So, if we had to go.
Abọ́lọ́rẹ́, kí ni túmọ̀ gbogbo stunt tó lọ ń prove nílé ọ̀rẹ́ mi yẹn? Really? Gbogbo nǹkan tó ṣe yẹn, ó rí bákan lára mi. Ìwọ inú ẹ dùn ká tó kúrò nílé, all of a sudden gbogbo ẹ̀kọ́ dẹ̀ dìbò ló yà fún mi, mo dẹ̀ ń bí any question, òun fún mi ní attitude. Kí ni túmọ̀ gbogbo yẹn náà? Ṣé tí ń dùn ẹ ni? Ṣé ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni?
Wo, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Kò sí nǹkan kan tó fẹ́ sọ. Kí ni túmọ̀ gbogbo nǹkan tó wá lọ ń ṣe yẹn? Kí ni túmọ̀ yẹn?
Ṣé mood mi ni wọ́n lọ ń ṣọ́ lọ́hùn ni, àbí kí ni mí ní gbogbo eléyìí báyìí?
Mi sọ kankan. Ọ̀rọ̀ ẹ máa ń yà mí lẹ́nu gbà mí ṣá. Okay, mo ti gbọ́. I just want you to just know that I'm not pleased with anything tó ṣe níbẹ̀ yẹn. I am not pleased at all.
Èmi tẹ̀ sí mood láti sọ anything.
O lè sí in mood now. O lè sí in mood. Wàá máa ṣe bí alálùjọ̀nù.
Wo ọ̀rẹ́, wàhálà ọkọ mi ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kí ló dé?
Ah, dára sí mi, ó jẹ́ máa dúpẹ́ ìtẹ́ bí mo ṣe máa ń sọ. Ẹni lórí tí ò ní fìlà lọ́rẹ́ o. Àìmọye obìnrin ń ta tí wọ́n wá káwọn fẹ́ irú ọkọ bí ọ̀nkú Òkìkí. Irú ọkọ bí ọ̀nkú Òkìkí lèmi tọrọ o.
Wo ọ̀rẹ́ mi, kò lè yí ẹ. Jẹ́ kí èmi tètè máa lọ, àríra later.
Bá mi kí ọkọ Òkìkí àtàwọn ọmọ.
All right.
All right.
Bye. All right, darling. Bye.
Yes, who is this?
Èmi Àbọ̀lọ́rẹ́ ni mo sọ̀rọ̀. I know you must be busy at work by this time of the day, so I won't take much of your time. Ah, mo fẹ́ kí a ríra. Ó dẹ̀ wà very very important. Màá send time àti venue tá a máa ti pàdé sí after this call. Good day and see you soon.
Báwo l'Àbọ̀lọ́rẹ́ ṣe get phone number mi? Oh, definitely orí fóònù ọkọ ẹ̀ ló máa ti mú. Kí ló fẹ́ rí mi fún? Kí ló lè fẹ́ rí mi fún? Oh my God. Ah, ah. Ó mà ti send address kẹ̀.
Òkìkí, fáìlì ẹ̀ lélẹ̀.
Okay.
Òkìkí, kí ló ṣe ẹ́?
I'm okay, please just go. I'm okay.
Are you sure?
I'm sure I'm okay. Just go, please.
Okay.
Èmi rè o.
Òkìkí, èèyàn burúkú ni ẹ o.
Ṣé nǹkan tèmi àti ẹ jọ sọ rèé?
Abolore, it's not my fault entirely.
Ṣé plan tó sọ pé o ní fún mi leléyìí? Òkìkí, ìwọ. Ìwọ.
Strike while the iron is hot.
Ìwọ. Ìwọ. Ìwọ.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé Ọlọ́run fọwọ́ sí bẹ́ẹ̀ máa jẹ́.
Kí ló dé tó yẹ sọ bẹ́ẹ̀?
Ṣé wọ́n mọ̀ pé fate ni ó jẹ́ kí NYSC post èmi àti ẹ sí the same state?
Well, you have a point.
I'm so happy pé the same state ni NYSC post èmi àti ẹ sí.
I can't wait. Ká parí service wa. Ká dẹ̀ get married immediately.
I can't wait as well.
Mo kàn máa imagine tí èmi àti ẹ bá ti marry. I know it will be very, very interesting.
Of course it will. I hope pé mọ́mísí ẹ máa allow ẹ̀ kó possible ṣá.
Mo ti ní kó má worry nípa mọ́mísí mi.
Ó kàn ní kí n má worry ni. Kí ni nǹkan tí a fẹ́ ṣe sí tí mọ́mísí ẹ̀ ò bá fi ọwọ́ sí pé kí èmi àti ẹ fẹ́ra? Nítorí mo wá láti poor background.
See, má worry ara ẹ̀. Mọ́mísí máa change mind wọn tó bá yá.
I just hope so. Because I'm afraid kí n má lọ lose ẹ sí ọwọ́ another man tí mọ́mísí ẹ máa prefer.
Ó funny. Ṣé mọ́mísí máa force mi fẹ́ ọkùnrin tí òun mi fẹ́ ni? See, ìyẹn ò lè possible. You will not lose me, okay? I am crazy about you.
You sure about that?
Yes, I'm very sure.
Enough is enough.
What's that?
Mo fẹ́ jẹ ti bí kí n tó jẹ rice.
Ọ̀rẹ́ ò yé mi.
Let's make love.
Òkìkí. But we have talked about this. A dẹ̀ ti jọ agree wípé I should keep myself for you till our wedding day. Ó dẹ̀ ti agree pẹ̀lú mi now. Ìwọ náà ló ní mí. So kí ló tó ṣe wá ń kánjú báyìí?
Mi ò kánjú, but mo fẹ́ kó mọ̀ pé mo ti dúró for good 5 years and ó dẹ̀ lójú ru ọkùnrin tó lè dúró for that long. Ṣebí èmi náà ló sọ pé òun keep ara ẹ̀ fún.
Ìwọ náà ló ní mí. Ó tún wá ní.
Fine, jẹ́ kí n jẹ díẹ̀ nínú nǹkan tó ń keep fún mi.
Òkìkí.
Àbọ̀lọ́rẹ́, nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo understand pé ẹ̀rù ń bà ẹ́ because you are a virgin, but don't worry, I will do it gently. Mi ò ní jẹ́ kó dùn ẹ́.
Now, promise me that you won't change after this.
I have always promised you that I will forever love you. And I'm not going to change that. Má jẹ́ kẹ́rù bà ẹ́.
5 years of my life. Ó gba ìbálẹ̀ mi. Ó wá já mi kulẹ̀. Ṣé bá ṣe jọ sọ nìyẹn?
Kò ń ṣe ẹjọ́ ẹ̀mí náà. Nígbà tí mo gbọ́ pé o ní accident, mo sáré wá ẹ lọ sí hospital. Bọ́ ọ̀tọ̀ nìkan tí mo gbọ́ lẹ́nu mọ́mì ẹ̀ àti àbúrò ẹ̀.
Kí ni mo dábẹ́ ṣe báyìí? Ìwọ bọ̀bọ̀ gòdìgà yìí, kí ló tún ṣe ń bí? What is wrong with you? Is something wrong with your head? Ẹ mélòó ni mo máa sọ fún ẹ wípé mi ò fẹ́ rí ẹ mọ́ láyé mi àti nígbèsí ayé ọmọ mi? Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ wípé kó o lọ parẹ́ ẹ dànù, wípé mi ò fẹ́ fi kọ́kọ́ gbogbo tó ń jẹ́ tèmi, mi ì fẹ́ fi rí ẹ mọ́? Ẹ mélòó ni màá sọ? Oh, do we need to cut off your ears for you to hear me?
Mo wá wo Àbọ̀lọ́rẹ́ mi ni mà.
Ó wá wo Àbọ̀lọ́rẹ́, kò ní dáa fún ẹ bó ṣe personalize ẹ yẹn.
Àmì Àbọ̀lọ́rẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orí ẹ máa burú ni bí mo ṣe ń bá ẹ sọ yẹn. Àbọ̀lọ́rẹ́ ọmọ tèmi tó ń wò yẹn, ẹ lè jọ ní ìkọ̀kọ̀ ṣe papọ̀ mọ́ láyéláyé.
Ha!
Yes, ṣùgbọ́n yà kó wá gbọ́ for the last time. Bó ṣe wà yẹn, mò ń gbé lọ sí Amẹ́ríkà fún treatment. Tí n bá dẹ̀ ti gbé débẹ̀, tó bá ti gbádùn dáadáa, lágbára Ọlọ́run, egungun ìhà tiẹ̀ tó máa bá mi tọ́jú ẹ̀, tó máa tọ́jú ọ̀lẹ́ ọlágbára Ọlọ́run, òun lọ́lọ́run máa bá mi ṣe fún. Ibẹ̀ ló máa gbé, ibẹ̀ ló máa wà títí títí, so that the likes of you will never see her again. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mọ́mì, èmi àtàbọ̀lọ́rẹ́ I love ara wa. Mo lè má lówó léni, but definitely mo máa lówó lọ́la mà.
O ò lè lówó o, o ò lè ní ìwọ owó, mo rò ẹ́ pin ìran yín ẹ̀ lówó rí, o ò lè ní.
Ọlọ́run ò ní jẹ́ kó lówó.
Àmín.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní ṣe é lólówó.
Àmín, kò ní lówó.
Olòṣì Ọlọ́run wá ṣe é.
Àmín.
Lọ́nà kò tiẹ̀ ń dà mí láàmú yẹn, o ò ní rí ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀. O fẹ́ kọ́ gbé ẹni àbí? Kò sí wàhálà, wọ́n á gbé ẹ lọ síbi tí wọ́n ti ní gbé ẹ padà wá mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Security! Security!
Lẹ́yìn ìgbà yẹn, I tried all I could láti make sure pé mo rí ẹ, but I couldn't. Mo pe fóònù ẹ tí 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 for days, kò connect. Later ni mo gbọ́ pé wọ́n ti gbé ẹ lọ sí Amẹ́ríkà.
Bọ́ kí ló dé tó ṣe try láti reach mi lórí social media?
Ó mọ̀ pé mi ò kí ń lo social media. Ìyàwó mi gan-an ló ṣẹ̀ṣẹ̀ bá mi open láti rí i pé mo ní Facebook account, and I can't even remember ìgbà tí mo ti log ẹ̀ in.
After ìgbà tí èmi náà jí from coma lẹ́yìn ọjọ́ 5, mi ní access sí fóònù mi láti pè ẹ́. Mummy ò jẹ́ kí n ní access sí fóònù mi. Ìgbà tí mo dẹ̀ dé US, mo try láti pè ẹ́ severally, switched off nọ́mbà ẹ̀ ń sọ. Ìgbà tó yá, ó tún ní not available. I did that for weeks tí nọ́mbà ẹ̀ ò lọ.
Fóònù mi sọnù ní time ìgbà yẹn ni. Ní ọjọ́ tí mo gbọ́ pé o ní accident tí mò ń sáré lọ sí hospital, mi ò dẹ̀ rí line yẹn retrieve. Later ni mo get another line. Mo ní láti dúró there for some times, thinking pé o máa connect somehow, but nǹkan tó tún ṣẹlẹ̀ nígbà tí mo lọ sílé yín, òun ló discourage me.
Kí ló ṣẹlẹ̀?
Ta ni? Ta ni? Ẹ dúró, ẹ ní sùúrù. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ mi wà around?
Wọn ò sí around.
Ẹ jọ̀ọ́, ṣé Yẹ́misí náà wà nílé?
Àwọn náà sí ilé. Àti láti bo ẹjọ́ o.
Ah ah.
Kí ni?
Ah ah.
Kí ni?
Ṣo fẹ́ sọ pé ó mọ̀ mi mọ́ ni?
Mi ò mẹ́. Mi ò mẹ́.
Ah ah.
Wo bí, wo bí, wo bí. Wọ́n ti ní wọn ò fẹ́ gbà ẹ́ láyè láti wọ bí mọ́. Ṣé o ti gbọ́ mi? Ó ti dà, má sọ̀rọ̀ mọ́, wọ́n mi ló ṣe gbé mi. Kó wèrè dúró, kó wèrè. Olórí alákọ̀ọ́bá.
You this gold digger. Ṣé bí mo sọ fún ẹ? I thought I told you not to come to my house again. Kí ló ń ṣe gate mi? Ìwọ ọmọ gold digger yìí, what are you doing here? Orí ẹ̀ dàrú ni.
Mo ní kí wọ́n béèrè nípa Abọ́lọ́rẹ́ ni mà.
Àbọ̀lọ́rẹ́ èwo? Àbọ̀lọ́rẹ́ ọmọ tí tèmi?
Bẹ́ẹ̀ ni mà.
Láti gbà wo sí gbà wo? Àbọ̀lọ́rẹ́ tí tèmi tó ti move on, tó ń plan wedding ẹ̀ l'Amẹ́ríkà ni wọ́n torí ẹ̀ ló ń káwọ́ lórí burúkú sókè fún. Ó jẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní káàkiri with your miserable life. Kò move on, kò lọ wá àwọn olóòrìn, àwọn onídọ̀tí, àwọn játijàti bíi tiẹ̀ tó máa fẹ́. Má jẹ́ kí n tún gbọ́ orúkọ ọmọ mi lẹ́nu ẹ mọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, ẹ jọ̀ọ́ mà.
Now let me warn you. Tó bá pẹ́ ní ibí báyìí, I'll call the police. Wọ́n arrest ẹ, màá dẹ̀ make sure wípé wọ́n bá mi tọ́jú ẹ síbi tó jìnnà.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Okay, let me get my phone. Wọ́n á gbé ẹ sí.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ o.
Kò sí olórí ó béèrè àbọ̀ ọlọ́rẹ̀, àbọ̀ ọlọ́rẹ̀ kọ́ odidi ni gift ni kò sí kò sí.
Olólùfẹ́ o, olólùfẹ́ mi. Ìfẹ́ yẹlé mo ní sí ọ, kì í ṣe fẹ́ sàn rárá. Mo mọ̀ kó fẹ́ mi.
As at that time, yẹ kó mọ̀ wípé mummy fi gbogbo ọgbọ́n lé ẹ lẹ́yìn mi ni. Gbogbo ìgbà yẹn mi ò plan wedding kankan. Ìgbà tí mo padà dé Nàìjíríà tí mi ò rí ẹ still, ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ Ọlámídé, and that was many years after. Òkìkí, I'm still in love with you. Mo dẹ̀ fẹ́ ká continue ìfẹ́ wa.
That is not possible. I am married. Mo dẹ̀ mọ̀. Oh, torí o fẹ́ wá pàdé mi ló ṣe yọ wedding ring tó wà lọ́wọ́ ẹ̀. Come on, you are married to my friend and colleague at work. It's not possible. And besides, orí ìyàwó mi lọ́jọ́ tí o wà náà. See, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ à ń fẹ́ra ẹni, à fẹ́ra ẹni.
Look, ìyẹn ò matter. Ìfẹ́ wa ló matter.
Ó matter, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ à ń fẹ́ra ẹni, kò lè work.
Ó máa work. Jẹ́ ká try láti make it work.
Ọlọ́run ò kó wa pọ̀, jẹ́ ká gba kádàrá for God's sake.
Èmi ò gbà kádàrá burúkú kankan. A gbọ́dọ̀ continue ìfẹ́ wa ni, and that is happening.
Excuse me, sir. Ṣé ṣáà ti wà okay?
Mi ò tí wà òkè, ṣùgbọ́n mo ti ń wà òkè.
Ẹ ṣé kí lọ kó sí wa ni.
Tí ó bá tètè dé, táyé bá yọ o.
Okay, anyway, for now, èmi fẹ́ wọnú yàrá, mo fẹ́ lọ sùn. Ẹ since ẹ ní ẹ máa dúró de àbúrò yín bí. Àmọ́ tó bá dé, tó bá fẹ́ wá pè mí pé bóyá kí fún yín ní mọ́ ọtí o tàbí kí wàá clear bíbá ẹ jọ̀ọ́, nítorí ẹni kó pè mí ṣùgbọ́n.
Safe journey. Ah no, journey mercy. Ìrọ̀ rest in peace.
Ah, ẹ ti ń wà okay lóòótọ́. And my darlings, you said you wait for your daddy, right? Okay, I'm going inside, eh? All right.
Èyí ọmọ tí a máa mú.
Àwọn Musa, wọn mú, wọn Musa, wọn mú. Ṣé tẹ́lẹ̀ ọkùnrin? No, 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 eh?
Children, drink. No. Ẹ̀yà yín ti kọ́ sí mi. Ẹ̀yin ní nẹ́.
Ẹ̀gbọ́n mi Lìgàlí.
Àbúrò mi pàṣẹ náà. You are a bad boy.
Hi, children. Baby, how are you? Mwah. I miss you. That's my boy. Mwah. I miss you guys. Do you miss daddy?
Yes.
I love you guys. Do you love daddy?
Yeah.
Let me surprise you guys. Do you want a fantastic bedtime story?
Yes, Daddy.
Wow. Okay, you know what? I will join you guys soon. Go inside. That's my baby.
Hi, guys.
That's my baby.
Hi, guys.
Ah, Bobo. That's my boy.
Hi, guys, no.
Bọ̀dá mi. Kí ni gbogbo eléyìí náà?
Mo dára, ó dọ̀tí mọ̀mọ́, ẹ mò ń wẹ̀ ni.
But ẹ bá tẹ̀ tó máa ṣerú nǹkan báyìí, ẹ bá ti máa mú lójú àwọn ọmọ mi náà. And besides, mo ti ní kẹ́yìn máa mọ tí ń lé mi mọ́.
Máa fi làákàyè sọ̀rọ̀. Ṣé mi kàn tí wá láti ilé ọ̀dọ̀ mi? Ṣé mi ò pàṣẹ fún ìyàwó ẹ pé lọ ra ọtí fún mi? Ó dẹ́kun tí wá. Wọ́n ní máa fẹ́ sí gan. Ó ní ṣé máa jẹun dídé mo ní máa bì.
Ẹ tún dá ìyàwó mi láàmú all the way. Eh? Ok, torí yín náà ni mo ṣe ń sáré bọ̀ ìgbà tó sọ pé ẹ̀ ń dúró dè mí lé. Ṣé kò sí sá?
Owó tá a sọ ní 30,000.
Ṣé business tẹ̀ ń ṣe náà ti yí ni?
Kò yí o. Lọ́wọ́ tó yìí.
Gbogbo owó tó wà lápò mi náà lè fẹ́ gbà sí.
Ọlọ́wà pèsè mi, ọ̀rọ̀ ẹ̀ dàbí odò ni bí a bá bu omi àtúnṣùn. Àbúrò mi bá sóde.
Bọ̀dá mi Lìgàlì. Tí bàbá yìí máa mú mi.
Kò wò wá, kò wò wá. Kò wò wá, kò wò wá, kò wò wá o. Ó máa yá, máa fi kọ́ọ̀pù yìí máa fi ṣe ìkọjá ṣe báyìí. Màmá mi lè lọ lójú ọ̀nà, màmá mi lè délé. Pẹ̀lẹ́.
Bọ̀dá mi.
Kò sí ewu o, tó bá gbọ́ gbì, tó bá gbọ́ gbì, ẹgbẹ́ ẹ̀ ló balẹ̀.
Ẹ̀gbọ́n mi Lìgàlì ṣá. Olóhùn ló ní pé kí n ti tọ́jú ilé sí bíbá. Ó ṣe máa já gbogbo ìgbà lọ́wọ́ mi nìyẹn, mo ti mọ̀.
Gbogbo ẹ̀ náà ni kówó lé mi lọ́wọ́.
Babe, what is wrong with you? Kí ló dé?
Kí ni mo sọ pé ó ń ṣe mí? Kí ni mo sọ pé ó ń ṣe mí torí Ọlọ́run ọmọkùnrin? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní àbí mo fẹ́ láṣọ ya àbí mo ranjú mọ́ ẹ? Kí ló ṣẹlẹ̀?
Babe, you snapped at virtually everything nowadays. What is wrong? What is going on?
What did I tell you is going on? Please don't stress me. Má stressing mi nulẹ̀, please. Ah.
Okay, fine. You can have all of the money. But okay, oúnjẹ mi ńkọ́, can I just eat now?
Kò sóúnjẹ.
Hmm?
Mi ò ṣe oúnjẹ.
Cool. Mi ò ní jẹun. Ah. Abolore, what is wrong with you?
Ọlámídé, tẹ́bí bá ń pa ẹ́, o máa wọ kitchen ló máa lọ dáná. Ṣé o rí pé nǹkan tó bá mi ṣe nílé mi ò understand o? Mímú nǹkan tó ń ṣe nílé ó ti sú mi. Ó ti sú mi, ṣó ti yé ẹ?
Like I'm dreaming. Really? No, ṣé kò jẹ́ kí ìyàwó gidi kó ti ṣe oúnjẹ fọ́kọ ẹ̀ by this time of the night?
It's okay. Báwo lọ̀rọ̀ wa?
Mo ti jẹ́ kó yẹ pé yẹn ò lè possible. And besides, díẹ̀ ló kù kókó bá mi tán lálẹ́ àná. Ẹgbéyàwó mi ni mo wà tí kò lè fi wọlé.
So, ìgbà náà ń kọ́, kí ló kọ èmi àtìyàwó ẹ̀? Ìfẹ́ tó wà láàárín àwa méjèèjì ló kàn mí.
Àbọ̀lọ́rẹ̀, wake up! Má jẹ́ kí a tún ara wa. Èmi àti àlè fẹ́ra mọ́. Accept the reality.
The only reality tí mo lè accept ni pé kémi àti ẹ̀ ká padà máa fẹ́ra wa.
It is not possible.
A máa make it possible ni.
I'm sorry, èmi àti àlè fẹ́ra mọ́.
Tó bá kọ̀ tó bá fẹ́ mi lẹ́rọ̀, wàá fẹ́ mi lélẹ̀.
Kíkí ni ìtumọ̀ yẹn?
You watch and see.
Olólùfẹ́, mo fẹ́ràn rẹ o, má fi mí sílẹ̀ láéláé. Olólùfẹ́, olólùfẹ́ o, olólùfẹ́ mi. Ìfẹ́ ẹyẹlé mo ní sí ọ, kì í ṣe fẹ́ tán rárá.
Jí òwúrọ̀ àyànmọ́ ìfẹ́ o ló so àpọ̀. Olólùfẹ́, mo fẹ́ràn rẹ o, má fi mí sílẹ̀ láéláé. Má fi mí, má.
Òbí kò gbọdọ̀ lọ, táìmù gbọdọ̀ lọ. Palpation. You direct.
Ẹ lè play too sure tó play single 113.
10 dàdé tán. O gbọ́ dàdé tán táìmù gbọdọ̀ lọ.
Ó yẹ tún pé tún.
Palpation, too sure àti direct single 112 ìkànnì yẹn 213 dáàbò.
Bọ̀dá mi.
Ẹ wọ́n bí kọ́kọ́ wọ́n lọ́wọ́ fún ọ.
No, mo ti rí wọn, ẹ jẹ́ kó bá yín ta, ẹ jẹ́ kó bá yín ta. So business yìí lélẹ̀ àbí? Business yìí lélẹ̀ àbí? Gbogbo owó tí mo kó fún yín, ṣé business tàbí ń ṣe lélẹ̀?
Òkìkí, farabalẹ̀. So at this point o ti get mi, mi ò lè sápamọ́ fún ẹ mọ́. N tí mò ń fowó ṣe ni, ṣùgbọ́n kì í ṣe tẹ́tẹ́, business ayé àtọ̀run ni. So just last week ẹnìkan jẹ ₦10 million bíi àti mọ́tò fà 10,000 tí mo fi sí yẹn, 25 million máa fi jẹ. Permutation, too sure, three direct, mo dáàbò ni.
Kí ni nǹkan tẹ̀ ń sọ lẹ́ni tí ó dùn? Tẹ́tẹ́ lẹ̀ ń fowó ta, ìjọ 20, ìjọ 30, ìjọ 10, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́wọ́ mi nìyẹn. So tẹ́tẹ́ lẹ́ wá fowó mi ta.
Tẹ́tẹ́ kọ́ ni ń pè lé, business lélẹ́yìí.
Bọ̀dá mi Lìgàlì, bọ̀dá mi Lìgàlì, ìjọ tí omi bá tún tẹ̀yìn lọ́wọ́, ẹ pè mí lọ́ọ́ máa lè.
Òkìkí, má ṣe yẹn. Òkìkí, Òkìkí.
Strike while the iron is hot. Make hay while the sun is shining. Ẹni tó bá jí lọ sódò ló máa pọnmi tí òru wálé. Ṣiṣẹ́ ṣiṣẹ́ o, tẹpá mọ́ṣẹ́ ká lè rere jẹ. Lílọ bíbọ̀ mi láyé o, ààbọ̀ mi kò dára. Ààbọ̀ mi kò sunwọ̀n. Ayé mi kò dára. Ayé mi.
Hello, children. Wow, my baby. Mwah. Mwah. How are you guys? Oh, fine, fine, fine. And yours? Wow, that's beautiful. Go inside. I will join you guys soon.
Are you alright? Ojú ẹ̀ yìí ó kọ́ra ẹ lọ́wọ́.
I'm not alright. Mi ò wà okay rárá. Ẹ̀gbọ́n mi Lìgàlì, àwọn ló mú bí mi.
Kí ló ṣe?
O lè believe pé gbogbo owó tí mò ń kó fún ẹ̀gbọ́n mi Lìgàlì, tẹ́tẹ́ ni wọ́n fi ń ta.
Like, are you kidding me right now? Tẹ́tẹ́ bíi ti báwo? Àti pé báwo ni wọ́n ṣe mọ̀?
Mo rí wọn níbi tí wọ́n ti ń ta ni now. In fact, 10,000 tí mo transfer sí wọn ní ọ̀sán yìí, òun gangan báyìí ni wọ́n kó sílẹ̀ lọ́hùn.
What?
Can you imagine?
No, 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 bóyá ò dá now. Oh, so ó mì pé gbogbo owó tó máa ń fún wọn, tẹ́tẹ́ ló fi ń ta. Àti pé ìgbà tó bá lówó tó máa ń bá mi, tó máa ń yáwó lọ́wọ́ mi, tó máa ń kó fún wọn yẹn, tẹ́tẹ́ ló fi ń ta. Àti pé
So ìwọ bàjẹ́ ṣá, ṣé o mọ̀ pé wọ́n bàjẹ́? Èmi ń lé mọ́tò ẹ, mo dẹ̀ ń dẹ́ dúró, mo ń dẹ́ dúró, ò dẹ̀ dúró. So owó tí mo máa ń wá gbà lọ́wọ́ ẹ yẹn, ó ti jẹ́ kó rí mi fín, kò jẹ́ kó mọ value mi wá bí.
Ẹ rà sà.
How are you? Àbí?
Ṣé nǹkan tẹ̀yìn ṣe dà ní? Ṣé èèyàn tó wà responsible máa ń ta tẹ́tẹ́ ni?
Oh, n tó ń sọ sí Òkìkí ni wípé mi ò wà responsible àbí? All right, torí mo wá sílé ẹ lójoojúmọ́, mò ń béèrè nǹkan lọ́wọ́ ẹ, kò jẹ́ kó mọ̀ pé mo ní value. All right, kó ní kálukú dílé ẹ̀ mú.
No, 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 not at all, sir. Actually, nǹkan tí ọkọ mi ń try láti sọ ni pé kò really mean pé ẹ wà responsible, ṣó yé yín? But tabaníkà rò ó, ká dẹ̀ wò dáadáa. Ah, ẹ wo nǹkan tẹ̀yìn náà ṣókù díẹ̀ ká.
Shut up! Gbẹ́gbẹ́ sọ̀hún. Ta ló tẹ́jú ajá bẹ̀ kọ́? Ta fẹ́rẹ̀ sí máa gba ojú ẹ̀ dànù. Get out!
Ẹ wo, òótọ́ ló ń bá yín sọ. Ìwà ìbàjẹ́ lẹ́wù náà.
So o ti gbé mi léyàwó ẹ lọ́wọ́ Òkìkí. Òótọ́ ọ̀rọ̀ nìyàwó tí ń bá mi sọ pé mi ò responsible. Àbí? At this point, kó ní kálukú dílé ẹ̀ mú. Mi ò ní béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ má béèrè lọ́wọ́ mi. Kò sí tó wà lọ́dún yẹn láyé yìí tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Now let me tell you something. Ẹ wọ àwọn bulbs tẹ̀ fi sínú ilé yìí. Mẹ́wàá ẹ̀ kò tó Ọlọ́run lùpá láàrin one second.
Ẹ̀gbọ́n mi Lìgàlì.
Yes, àbúrò mi Pàṣọdé.
Kí lẹ́ mí yẹn?
Ohun tí mo mean ni wípé ẹni tí ò bá tí kú kò kọjá àdánwò.
Ha.
You wait for what I meant.
Ah, That's negative.
Mi ò ní béèrè kankan, èyí náà máa dé béèrè kan lọ́wọ́ mọ́. Idiot. Get out!
Sir, but.
Máa gbẹ́ lójú.
Ẹ máa gbọ́. Ẹ bọ̀, kí ló ń ṣe bọ̀dá yìí náà? No, but tell me, kí ló ń ṣe wọ́n? Ah ah. I'm sorry to say, mo mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣèyàn rárá ni.
Wọn ò dá rárá ni.
Ah ah. Èèyàn kó fún wọn lọ fi ń ta tẹ́tẹ́, wọ́n dẹ̀ débi kàkàkàkà kọ́ tẹ̀ mellow down, wọ́n bẹ̀ sí máa pòwe, wọ́n bẹ̀ sí máa pariwo mọ́yàn kó dà náà. Ẹ babe, ṣé o tẹ̀ mọ̀ pé Ọlọ́run ló yọ wá o? Ah, Ọlọ́run ló yọ wá o. Remember the last time tó sọ fún mi pé ó fẹ́ dá company kékeré lẹ̀, tó ní uncle ẹ̀ lọ́wọ́ máa manage ẹ̀, tí mo advice ẹ̀ against it pé kó má try ẹ̀, wo ká ló fi wọ́n ṣe manager company ẹ̀ ni. Ah, àwọn eléyìí á jẹ company run o.
Thanks to you, Ọlọ́run máa ló yọ mí. Tẹ́tẹ́ ló máa fi gbogbo owó mi ta.
Àbóyí bó ṣe ń ṣe, irú wọn làwọn ẹbí wọn máa wà ń lo òyìnbó tó wọn máa send owó sí wọn pé kó bá wọn kọ́lé ní Nàìjíríà, tí wọ́n wá gbéra, wọ́n á lọ Banana Island, wọ́n á lọ Lẹ́kí, wọ́n á lọ máa yálé onílé, wọ́n máa send ẹ̀ sí àwọn family wọn tó wà ní àwọn ilé yóò lè rọrùn wọ̀. Wọ́n ṣèyàn o, àwọn ilé yóò ṣèyàn o. Ah, ẹni tó bá parí ẹ̀jẹ̀ pátápátá lọ́hùn.
Ẹ ṣé o, gbogbo ẹ̀ ni mo gbọ́, noted for action.
Ah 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 ah.
Ah ah, wo, ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ fi sọ, because ọ̀rọ̀ ò tiẹ̀ yé mi mọ́. Níṣẹ́ ló dàbí pé òun kọ́ ni mo fẹ́. Tí mo bá ti sọ̀rọ̀ kékeré báyìí, ó máa gbé parí ni, mo máa pariwo ni. She snapped at everything. Kò yé mi, mi ò mọ nǹkan tó ń ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ tó pariwo mọ́ mi tán sí ni mo ṣe rọra pè ẹ́, bóyá kò pé kò try láti bá sọ̀rọ̀, because for me, I'm getting fed up. I've had it up to here. Ó ti sú mi. Somebody should please talk to her. Okay. Fine. Bá sọ ló ń jógbọ́.
Souls goodbye. So we're feeling a bit abandoned. You know what would help? Some tunes.
Someone let me have the remote control.
I can't give you the remote control.
Give me the remote control.
I can't give you the remote control.
Please.
Next time, I won't give you.
Thank you.
The difficult thing in all of this is that American workers when you say
That means washed, waxed, and detailed. Got it?
Yeah, we got it. But I'm just getting my general studies out of the way so I can transfer and focus on what I really want to do. Hey, sorry, I gotta figure this out. My interview at the university is first thing tomorrow, so I can't stay late.
What's the trouble? Yeah, sure. I'll give you a ride.
Oh my gosh, thank you. You're a lifesaver.
Hold your lips.
Ah, yes. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Move it, move it, move it.
Doctor, báwo ni condition?
Oh, thank God. Ìyàwó ti regain consciousness.
Oh, thank God.
Àwọn nurse ti ń take care wọn.
Okay.
I'm so sorry for the loss of your children. Sorry. Ẹ jọ̀ọ́, fún mi few minutes, I'll be back.
Mi bá mi gbọ́. Ta ni mo ṣẹ̀ sí òdáríjì mi tó dá mi lóró tó tó báyìí o?
Ká gbà fọlọ́run ọba, ká gbà fọlọ́run ní sẹ́yìn. Bá a ké látẹ̀lé di ya 3030, kò ní kí n tó ti bàjẹ́ kó ṣe tó ṣe. Ẹ jáde ká gbà fọlọ́run ni. Ọlọ́run ló fún ni, Ọlọ́run ló gbà, ògo ni fún orúkọ Ọlọ́run.
Àǹtí, ẹ má kí mọ́. Ẹni tó bá ní pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dùn yín, kóun náà mú tiẹ̀ kó pa kó wá mọ bó ṣe ń rí lára. Ẹ jọ̀ọ́ mà.
Mr. Okiki.
Ọ̀gá ọlọ́pàá.
Ọlọ́pàá ni wọ́n.
Ọlọ́pàá ni wọ́n.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni sọ.
Ó wàá dé sọ fún ọlọ́pàá wa bí.
Ẹ jọ̀ọ́ sà, ṣé a lè rí yín sà?
Àṣetá bá fojú igi gbígbé wò tútù tútù lè wọ́n pa ní ẹ̀dá gbà mí o. Má jẹ́ tẹ́ni tí kà.
Má bínú sà. A tún ní ká béèrè lọ́wọ́ yín ni wípé is there anybody tẹ́ tún rò wípé ó involve nínú incident tó wà nílẹ̀?
Nobody. Mi ò suspect ẹni kankan.
Okay.
Bóyá nǹkan tó ń sọ yé yín dáadáa. Nǹkan tó ń gbìyànjú àti sọ fún yín ni pé ṣé kò sí ẹnikẹ́ni tí ẹjọ́ dá nǹkan kan pọ̀, bóyá bí business or bóyá ẹjọ́ ní gbólóhùn àsọ síra yín, bóyá ọ̀rẹ́ àbí anybody around your family tí wọ́n dẹ̀ threaten yín, tí ọ̀rọ̀ yẹn le gan tẹ́ fa gan.
Exactly.
The only person tí èmi àti ẹ̀jọ́ ní gbólóhùn asọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, òun ni uncle mi. Lóòótọ́ wọ́n threaten èmi àti ìyàwó mi, but mi ò rò pé wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Mr. Okiki.
Sir.
Ẹ jẹ́ má bínú. Báwo la ṣe lè rí uncle yín yẹn?
Àwọn náà ló jókòó síbẹ̀.
Ẹnìkan dárúkọ mi sí. Ta ló dárúkọ mi o?
Yeah. Sir, a máa ní ìdí yín lágọ̀ọ́ wa fún questioning.
Ẹ wo bí sà, n tí wọ́n fẹ́ sọ sọ ń bí o, báyìí wà ń bí, library wà ń bí, ìwé wà ń bí, èmi ò dé police station, mi ò dé bẹ́ẹ̀ rí. Ẹ sọ lójú gbogbo ayé mi kájọ mọ́tà fẹ́ sọ.
A lè sọ ń bí abẹ́fẹ́ ká fọ́ọ̀sì yín, ẹja máa lọ lẹ́rọ̀.
Òkìkí, wọn ní bá lo àgọ́ wọn o.
Sir, ṣé ẹ fẹ́ kí n fi ọwọ́ líle mú yín kẹ́ tó jẹ́wọ́ ni?
Excuse sir, ẹ jọ̀ọ́, ṣé kí n jẹ́wọ́ nǹkan tí mi ò ṣe ni? Mi ò mọ nǹkan kan nípa ẹ̀, mi ò mọ nǹkan kan pa kú àwọn ọmọ àbúrò mi, mo ti sọ fún yín.
But sir, abúlé jẹ́ kó yé wa wípé ẹ̀ ń threaten wọn wípé ẹ máa fojú rí ohun tó lágbára.
Ẹ sà, kí ni mo ṣe máa pa ọmọ àbúrò mi? Ó ṣẹ̀ mí díẹ̀, mo dẹ̀ bínú sí díẹ̀, that's all.
Oh, nice one. So ìbínú yín níwọ̀nba yẹn, result ẹ̀ ni wípé kẹ́ lọ pa àwọn ọmọ ẹ̀ méjèèjì.
Ẹ ọ́fíìsì, ẹ má rope mi, ẹ má rope mi rárá. Mi ò lè pa ọmọ àbúrò mi. À ń ṣàpàyàn ní family wa, àdèkẹ́ ń para wa. N tí mò ń sọ fún yín ni pé ó rọra ṣẹ̀ mí, mo dẹ̀ bínú sí díẹ̀, mi ò dẹ̀ rò pé nǹkan tó bá wà nù yẹn.
Kò sí problem.
Ah, ẹ ṣé gan sir, God bless you, sir.
Torí mo ti believe wípé ẹ ò fẹ́ jẹ́wọ́. Yes, bọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, a máa detain sí báyìí ni.
Ẹ bọ́ tẹ sọ pé no problem sí èmo dẹ̀ kí yín.
Ẹ mo sọ pé kò sí problem nígbà tẹ ẹ ready láti jẹ́wọ́ fún wa.
Ẹ wọ́n máa máa detain mi sínú àyè.
Wọ́n máa detain yín bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ máa pẹ́ gan-an.
Màá pẹ́ gan mi.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá fẹ́ pẹ́ ń bí, ó better kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa case yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa pẹ́ gan-an.
Mo á kú báyìí o.
Irọ́ o, ẹ tí ì kú, ẹ ṣẹ̀ṣẹ̀ máa kú ni.
Mo ṣẹ̀ máa kú.
Tẹ́ ẹ bá wá fẹ́ kú, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa ẹ̀. Ó yá, kí ló tún kù tẹ́ fẹ́ sọ? Kí ló tún kù tẹ́ fẹ́ sọ? I mean, talẹ̀ tún ní tẹ́ suspect tó lè ṣekú pa àwọn ọmọ yín?
No one else.
I mean, ẹ understand, bóyá láàárín yín nínú ilé yín or anywhere else tí ẹ mọ̀ pé ẹni báyìí lẹ lè tọ́ka sí wípé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
I suspect anybody else.
Ẹ dẹ̀ feel pé èèyàn kan wà tó lè ṣe aburú tàbí àìdáa pẹ̀lú yín?
No, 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 no. Kò séèyàn kankan tó lè ṣe wá láburú.
Ẹ wo, officer.
Yes, ma.
Ó léèyàn kan tí mò ń rò kó ó lè ṣe àbúrò, ó lè ṣe wá láburú. Ó tiẹ̀ lè ṣe mí kankan ní jàǹbá lẹ́yìn tí mò ń rò ẹ̀. Lóòótọ́ kì í ṣe pé bóyá èmi àti ẹ̀ já o. Àmọ́ torí èrò ọkàn ẹ̀, ó ṣeéṣe kó jẹ́ wípé òun ló ṣiṣẹ́ burúkú.
Ẹ má bínú mà. Ta lẹni náà àti pé kí lorúkọ ẹ̀?
Ọ̀rẹ́ mi ni, Folúkẹ́ lorúkọ ẹ̀.
What? Ah, no, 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 that is not possible. Mi ò rò pé Folúkẹ́ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ náà. I don't think so.
Sir, ẹ fi madam sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé délẹ̀, ẹ jẹ́ kí wọ́n explain better.
Okay.
Sorry, madam, ẹ má bínú mà o. Ẹ jọ, kí lẹ̀yin fi rò wípé ọ̀rẹ́ yín lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín?
Officer, ẹ mọ̀ pé tí wọ́n bá desperate, kò sí nǹkan tí ó lè ṣe. Ṣé rí, àìmọye ìgbà lọ̀rẹ́ mi ti máa ń sọ fún mi pé ọkọ mi ò, ń wù ú. Bẹ́ẹ̀ ni, in fact, several times mo ti rí tó máa wọ ọkọ mi in a special way, tó máa ṣẹ́jú sọ́kọ mi. So ó ṣeé ṣe kó hùwà ìdáyẹ sí mi kó ba lè gba ọkọ lọ́wọ́ mi.
Nice one. You have a good point.
Well, that's so good. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí ẹni yẹn?
Sir.
Mo ń gbọ́ yín o.
Ọkọ mi dẹ̀ tún lọ sí ọ̀dọ̀ lady kan. Òun náà lè wo orú wà báyìí.
And who is this lady?
Former girlfriend mi ni, some years back.
Why did you suspect her? And why?
Nǹkan kan ló ń bá mi fà tó fi ń threaten mi.
Omi kò ń threaten life ẹ?
Yes.
Kí lórúkọ ẹ náà?
Àbọ̀lọ́rẹ́ ni.
Àbọ̀lọ́rẹ́.
Madam, oya move.
Mi ò mọ nǹkan kan pa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ máa explain ara yín better.
Ah, kí lẹ wá ṣe báyẹn?
Àǹtí Péjú, ẹ jọ̀ọ́, ẹ bá mi pẹ̀gbọ́n yín, ẹ jọ̀ọ́.
Ó dà, máa pè wọ́n.
Please.
Máa pè wọ́n. Okay.
Hello? What time? Right now? Oh. Okay, mo ti ń bọ̀. Ọ̀ní?
Yes, babe.
DPO ló pè mí sí. Wọ́n ní there is new development nísinsìnyí pé kí n máa sáré máa bọ̀.
Ẹ àjọ máa lọ nìyẹn.
Ah, no, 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 you are not okay yet.
I'm fine, babe. At least mo ní right láti mọ nǹkan tó ṣẹlẹ̀ and the new development jọ. Jẹ́ ká jọ lọ, please.
Are you sure you'll be okay?
I'm fine, I'm fine.
Oh, okay. Jẹ́ kí n mú káàkiri.
Ọ̀dájú láyé, ẹ̀dá ayé rorò. Ọ̀dájú láyé. Wàrà àgbẹ̀dá, má ṣe fọ̀dẹ̀dẹ̀ mi àsì o. Má fọ̀dẹ̀dẹ̀ mi àsì. Kí má ṣe tẹ̀.
Hello? Yeah. Mú accused person wá sọ́fíìsì mi. All right. Okay. Ohun tí a discover ó yà wá lẹ́nu gan. Mo dẹ̀ sọ pé tó bá mú ẹni yẹn dé, ó máa yẹ iná lẹ́nu.
Very well. Ẹni náà rèé, ẹni tí ó lọ shoot àwọn ọmọ yẹn ní, ó dẹ̀ ti ṣàlàyé reason tó fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa.
What?
Yes. Ǹjẹ́ mọ̀ pé ẹni tí ó rán wọn pé kó lọ pa ọmọ yẹn ó wà láàrin wa bíbá? Yes. Ọ̀gbẹ́ni, mo fẹ́ kó náwó sí ẹni tó rán yín pé kó lọ pa ọmọ yẹn.
Ọ̀gá, kí ló dé tẹ́ ń dá mi láàmú báyìí náà? Ẹ wò, látàárọ̀ mo ti sọ everything fún yín, gbogbo tó yẹ ṣẹlẹ̀.
Mo ní kó náwó sẹ́ni tó
Wọ́n fún mi lóúnjẹ látànà o. Àtẹ̀gbà mo ti jí láàárọ̀ mi róúnjẹ.
Ọ fún ẹni jọ̀fẹ́ mi ní kó ṣàlàyé ẹni tó rán yín pé kẹ́ lọ pa àwọn ọmọ yẹn fún wa.
Ẹ sà.
Kí ni tèmi? Kí ni èmi kọ́? Mo sọ fún yín, alẹ́ mi kọ́ sẹ́mi kọ́.
Ẹ̀sùn sẹ́yìn.
Kí sẹ́yìn ni? Wọ́n ní sọ sẹ́yìn ni sà. Wọ́n ní sọ sẹ́yìn ni o.
Madam. Lagos colour.
Ó ń pè mí. Madam, ó ń pè yín.
Ẹ̀yin náà ló ń pè.
Ẹ wo bí ẹ má dẹ mọ́ o. Jẹ́wọ́ báwọn ọ̀gá o. Èmi ti jẹ́wọ́ o. Ó ń díbọ́.
Are you okay? Ìyàwó mi ló ń lọ́wọ́ sí náà.
Farabalẹ̀, ikú ẹni mò ń kú lọ báyìí. Mo ti jẹ́wọ́, tó bá jẹ́wọ́ àwọn ilé ìyá wèrè kan wo ojú mi. A máa nù ẹ́ ṣe léṣe, tètè jẹ́wọ́ o. Wo bóyá ṣẹnu yìí. Ó burú gan o. Àgbà wèrè ni o. Ikú ló mẹ́ja mi kákò jẹ́wọ́.
Ó mọ nǹkan tó ń ṣe. Ìyàwó yín ló rán pé kó lọ pa àwọn ọmọ yẹn.
Ayé mi ò ẹ wọ sọ ẹ wọ sọ sí mi ẹ wọ sí náà ẹ wọ dára sí àwùjọ mo ti wà bí.
Hey, madam, can you please sit down? Sit down.
Dára sí mi. Dára sí mi. Ṣé lóòótọ́ ni? Dáhùn náà, ṣé lóòótọ́ ni?
Benson.
Yes, sir.
Mo fẹ́ kó explain fún wa bí ẹ ṣe arrest ẹ nìyí.
Well, èmi àti partner mi ládìjọ lọ sí ibì kan tá a wá ọ̀rẹ́ mi kan lọ. Èmi àti ẹ̀ jókòó sínú mọ́tò, à ń retí ọ̀rẹ́ mi yẹn. Bọ̀ kí ló dé tí bọ̀bọ̀ yìí ń ṣe báyìí náà tó kàn dílé wa síbí báyìí? Kò dé ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
Jẹ́ ní sùúrù, jẹ́ ká ní sùúrù fún díẹ̀ sí i, ó máa tó dé, á bá wa. Ìbọn ló ní ká wà níbi ká dúró dòun.
Ó kàn ní ká ní sùúrù ni, mo ti gbogbo nọ́mbà ẹ̀ nísìnyí, kò connect mọ́.
It's okay, it's okay, ó máa bá wa. Dúró, dúró, ṣé kìí ṣe woman yìí ni? Woman tá à ń treat case àwọn ọmọ ẹ̀ méjì tó kú yẹn.
Ah, òun ni lóòótọ́ o.
Òun nìyẹn náà.
Ah, dúdúdúdú. Wo bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ criminal yẹn ni mi. Bọ̀bọ̀ criminal tá a rán lẹ́wọ̀n ní 4 years ago.
That's true.
Ẹ bọ̀ dúró, kí ni nǹkan tó lè pa ìyàwó ilé àti criminal, kí ló lè pa wọ́n pọ̀?
Ó lè jẹ́ boyfriend ẹ̀ bí mi ṣe ń wò ó.
Boyfriend bá wo?
Because torí àwọn obìnrin, àwọn married men òde òní, èmi ò trust wọn o. Ó lè máa jọ́ṣẹ́ ṣe, ó lè máa jọ́ṣẹ́ jẹ o.
Okay, let's wait and see.
Okay.
Ní sùúrù.
Ó ti lọ, ó fẹ́ lọ fún ní nǹkan kan ni o, ó fẹ́ lọ fún ní nǹkan ni o.
Hold on, hold on, hold on. Relax, relax.
Ah.
But wow, mi ò rò pé ọ̀rọ̀
Sọ fún ẹ, boyfriend ẹ ló máa.
Irú eléyìí ń ṣe. Kí ló ṣẹlẹ̀ o? Ó yẹ kó já náà. Eléyìí has to do with.
Criminal ni bọ̀bọ̀ yìí.
Já tí bọ̀bọ̀ yẹn. Ha! Yes. Ha! Asúnmọ́ bọ̀bọ̀ yìí. Àwa béèrè one or two questions lọ́wọ́ ẹ̀. Kò rí answer kankan fún wa. Gbogbo ọ̀rọ̀ tó ń bá wa sọ kò wà convincing. A tún bá àwọn owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ, like ₦500,000. Ó jẹ́ ká mọ̀ wípé màdámù yìí ni ó kó owó yẹn fóun. Àwa invite ẹ̀ wá sí station, a interrogate ẹ̀. Ibẹ̀ ló ti jẹ́ ká mọ̀ wípé òun lòun pa àwọn ọmọ yẹn, pé màdámù ló rán òun níṣẹ́.
Ọ̀gá, 550 ni o, 550,000 náà gbà lọ́wọ́ mi. Mi ti ní one on one contact pẹ̀lú yín.
Láti sọ fún yín láti ọjọ́ yìí ni.
Will you stop that? Will you keep quiet? Irú sọ́kùsọ wo ló ń sọ yẹn?
550.
No, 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 no.
Yes, sir.
Wájú ọ̀gá gbogbo ní wájú wáyé.
Kálukú pẹ̀lú tiẹ̀.
Ha! Dára sí mi, ó dájú ní ẹ o. Ìkàdé ní ẹ tó jẹ́ pé mi ni mo advise ẹ pé kó fa ọkọ ẹ mọ́ra, kó fa ọmọ ọkọ ẹ mọ́ra. Ó lé mi ní suspect fáwọn ọlọ́pàá. Ó fi àjẹ mi.
Madam, madam, madam.
Òbí tí ẹ ò tó tèmi.
That's all right. That's all
Tí ẹ ò tó tèmi. Èmi ni ẹ ọ́fíìsà. Ọ́fíìsà tí ẹ ò tó tèmi. Èmi ni mo gba obìnrin wọlé. Ọwọ́ mi báyìí ni mo fi gbá wọlé o. Ẹsẹ̀ ìkànnì ẹ. Ìkànnì ẹ. Má tó wá gbẹ̀mí lọ́kú mọ́tò ló máa pa ẹ́. Tọ́kí wọn kò ní dáwọ́ ẹ. Mọ́tò tó máa tó kú. Mọ́tò tó máa pẹ́ dànù. Àwọn náà kọ́ náà kọ́ náà. Ẹ jọ ẹ̀yin ni mẹ́bàá onímọ̀.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ take it easy.
Ẹ jẹ́ mi tó pọ̀ jù sá.
Madam. Kí ló dé fi pa ọmọ bíbí inú yín?
Òun kọ́ ló bí wọn. Sir, òun kọ́ ló bí wọn. First wife mi, òun ló bí àwọn ọmọ méjèèjì fún mi kó tó di pé ó kú. Ìdí nìyẹn tí mo lọ fi fẹ́ wọn.
Even at that, kí ló tẹ rán pé kó lọ pa àwọn ọmọ yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọkọ mi nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn jù mí lọ. Ìfẹ́ tó ní sáwọn ọmọ yẹn ti pọ̀ jù.
Èmi?
Yes.
Dára sí mi.
Yes, ìwọ, yes. Ẹ wo, gbogbo attention ẹ̀ pátápátá ló máa ń fún àwọn ọmọ yẹn. Kò dé dùn mọ́ mi inú. Mo pe ọkọ mi, mo ṣàlàyé fún pé kí ni tó ń ṣe yìí kò dùn mọ́ mi inú, ojoojúmọ́ ni màá fi ń ronú, ni màá fi ń sunkún nulẹ̀. But he didn't listen to me. You did not listen to me. Ẹ wo, ó máa ń kó ọ̀rọ̀ mi dànù. In fact, mi ò jẹ́ báyìí lójú ẹnu létí mo wà, mi ò dán kankan lójú ẹ̀. Nígbà tí ó dẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ mi ò bímọ fọ́kọ mi, kó má dé dàbẹ́ ni pé mo kàn ń sí orí olórí ni mo ṣe dọ́gbọ́n sí i.
Ló bá yà ní kó pa wọ́n. Ìwọ obìnrin ìkà ni ẹ. You are a very useless woman. Ìkà ni ẹ o. Ìkà burúkú ni ẹ o. Ẹ jọ ọ́fíìsà, tẹ bá fẹ́ tún constitution ṣe, ẹ jẹ́ ká máa ní opportunity láti máa pa ẹni tó bá ṣẹ̀ fúnra wa. Tó ẹgbẹ́ àyè wa láti lò mọ́, ó yẹ kí n pa ẹ́ ni. Ìwọ owó attention mi, owó attention wa torí ẹ̀ pàrọ̀ mọ́ ọkọ ẹ. Excuse sir, officer, ṣẹlẹ̀ gbọ́, ẹ bá mi fún ní extra attention.
Hello.
Sórí attention tó wáyé ó pọ̀ lọ́dọ̀ ìjọba, wà á rí extra extra attention.
Hello.
Hi, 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 hi.
Kí ló dé ṣe báyìí náà? Ah, ṣé ìrántí pé wájú ọ̀gá ló wà ní?
Ẹ bá yọ ọ̀gá wa mẹ́gbàá tẹ̀ tì mọ́lẹ̀ 7 days, àbí ẹ má ṣe ha ẹ ti mọ́lẹ̀ unnecessary for 7 days.
That's alright. That's okay. It's okay.
Dára sí mi, pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, kí ló fẹ́ tó béèrè lọ́wọ́ mi tí mo fún ẹ? Ó wá pa mí lọ́mọ, ó pa mí lọ́mọ. You will pay for this. You will pay for.
Hey, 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 that's alright. That's alright.
She will certainly pay for it. Nítorí pé ó máa fojú ba ilé ẹjọ́. Ó máa fojú ba ilé ẹjọ́.
Ẹjọ́, ẹ pè mí, màá wá jẹ́rìí against ẹ.
And officer, oya, take any away. Take him back.
Ẹjọ́ number 7, set 7 ni kò fi sí o.
Àwọn àgbẹ̀ wa tẹ̀lé fún wa lóyún ibẹ̀ mọ́ wa.
Ìwọ ni mo sọ ọ̀tọ̀ọ̀tọ̀ tiẹ̀ 7 bíi tiẹ̀.
Benson.
Yes, sir.
Arrest her.
Mr. Rotmans.
Madam, you are under arrest.
Mr. Rotmans.
Get up.
Ẹ jọ ma.
What can I do for you?
Rotmans.
Get up.
Ẹ jọ sáà lè máa lọ.
Ọ̀gá máa yanjú tì í, madam. Move.
Tó bá kọlu máa gbẹ lójú. Tó bá kọlu máa gbẹ lójú.
Dára.
I will sue the police.
No.
For unlawful detention. 6 days ni mo lò bí sà.
À ń fi gbogbo ìyẹn a fi ń ṣe investigation, ẹ ní bínú. Àmọ́ bí tí kìíní ẹ̀ máa yí sí.
So sorry ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Ẹ má bínú.
I forgive you.
Ẹ̀dá ayé rorò. Ẹ̀dá ayé ọ̀dájú láyé. Ẹ̀dá ayé rorò. Ọ̀dájú láyé. Wàrà àgbẹ̀dá má ṣe fọ̀dẹ̀dẹ̀ mi yà sí o. Má fọ̀dẹ̀dẹ̀ mi yà sí. Kí má Aṣọ eré dìjà ṣóun ló ń jẹ́ bí ọ̀rọ̀. Ká fi gẹ́gẹ́ gúnra wa náà ká tó fi gún ọmọ ẹyẹ. Kòkòrò tó jóbi kò jẹ́ agbádùn òbí tó gbó a ó ṣe. Ta ló dánmọ ẹyẹ lóró tí ó jẹ́ ó dàgbà? Ta ló dánmọ ẹyẹ lóró?
Ẹ̀dá ayé
òróró òróró ẹ̀dá ayé
ọ̀dájú láyé ẹ̀dá ayé rorò.
Ayé ọ̀dájú.
Kálágbèdá má ṣe fọ́ dẹ́dẹ́ mi á sí o.
Kálágbèdá mi á sí o.
kí má ṣe tẹ̀mí Ẹ̀dá mo bẹ̀ ọ́.
Inú ẹ̀dá jìn, ó jìn, ó jìn kò tó. Àṣé ìmúníkà o, kò jẹ́ agbóòrùn àṣebí. Àṣé tá a bá fojú igi gbígbé wo tútù, tútù